Now, ṣe rí ohun tí mo fẹ́ dá sí lẹ́lẹ́kejì ni wípé máa olùṣọ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ mú máa yẹn dáadáa, ẹ mú máa olùṣọ́ yìí dáadáa. Ṣe rí, èmi ò dá sí nǹkan méjì péré mo fẹ́ dá sí mbẹ̀. Nǹkan méjì péré mo fẹ́ dá, mo dẹ̀ fẹ́ jẹ́ kí nǹkan méjì péré tí mo fẹ́ dá sí, mo fẹ́ kẹ́ ẹ rí sì sí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́, kẹ́ ẹ tún gbọ́, kẹ́ ẹ tún gbọ́. Now, òò, ta leléyìí? Ah, mo fẹ́ kẹ́.
Ẹ̀yin tèmi, àṣírí tẹ̀síwájú láti máa tú sí i ní bí wọ́n ṣe ní wípé kí wọ́n mú olùṣọ́ ọkọ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Wọ́n ní kí wọ́n mú dáadáa o. Àfáà yìí ló sọ bẹ́ẹ̀. Ó ní kí wọ́n mú dáadáa o, nítorí wípé ó ní ọwọ́ rẹ̀ ò mọ́ nípa ikú Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní ó dàbí pé ó ti lu arábìnrin ọ̀hún ni. Lẹ́yìn ìgbà náà ló tún sọ wípé tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè gangan ni, ó ní ṣùgbọ́n ó yẹ kó mọ̀ nǹkan tí yóò ṣe sí ọ̀rọ̀ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin yìí.
Ẹ tún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́ dáadáa. Ṣé ń gbọ́ mi? Now, olùṣọ́ yìí, ó ní lady yìí ń fa kolos, ìyẹn Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ó ní ń fa kolos. Tó bá yẹ pé lótìtọ́ wòlíì ìránṣẹ́ Ọlọ́run ní yín tẹ́ ẹ jẹ́ olùṣọ́ Sẹ̀lẹ́, kólòsì tí lady yìí tẹnu ń fà, ṣé ẹ ti ní ohun irú experience nǹkan yẹn? Ṣé ẹ ti nírú experience yẹn? Ẹ ti nírú ẹ̀ rí? Ìpèníjà irú nǹkan yẹn, ṣé wọ́n ti gbé wá bá yín rí chọ́ọ̀chì yín? Ṣé àwọn ènìyàn ò ti gbérù ìpèníjà yẹn wá bá yín chọ́ọ̀chì yín rí? Jẹ́ kí ni ẹ jẹ́ kó gbá kíní yẹn. Wọ́n ti gbérù ìpèníjà yẹn wá bá yín chọ́ọ̀chì yín rí wípé ọmọ wọn fa kólòs tí ẹ rí solution ṣe sí? Mi mọ̀ bóyá ẹ̀yin tẹ́ lóye ẹ̀ ń gbọ́ mi. Máa olùṣọ́ yìí ní mission. Bẹ́ẹ̀ ni. Now, ẹni lady yìí ń fa kólòs, tó bá ti mú kólòs ẹ̀ yó lójú àwọn ọmọ chọ́ọ̀chì, sẹ́yìn ò níṣẹ́ tẹ̀ lè fi gba kólòs yìí lọ́wọ́ ẹ̀ ni? Irú ìpèníjà irú nǹkan yẹn, ṣé ẹ̀ tí ì rí? Kò tí ì ṣẹlẹ̀ rí, wọn ò tí ì gbé wá bá yín rí. Ẹ̀ dẹ̀ pera yín lólùṣọ́ Ọlọ́run, ẹ pera yín ní olùṣọ́. Irú ìpèníjà yẹn kò tí ì ṣẹlẹ̀, wọn ò tí ì gbé wá síwájú yín rí. Ẹ dá mi lóhùn. Ẹ jẹ́ kí fídíò ẹ jẹ́ kó kan olùṣọ́ yẹn lára. Ẹ pera yín lólùṣọ́, ẹ dẹ̀ rí àtúnṣe ṣe sí gbogbo kólòsì tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ń fà. Ṣé a fẹ́ sọ pé kólòsì yẹn ló pa ni? Ṣé ẹ fẹ́ ní kólòsì yẹn, who is that? Ṣé ẹ fẹ́ ní kólòsì yẹn ló pa ni? Ẹ wọlé. Now, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé màá yẹn is a bad person. Ìyẹn olùṣọ́ yẹn is a bad person. Torí ìdí èyí, ẹ gbìyànjú láti mú, ẹ mú dáadáa, ẹ mú dáadáa. Now, wọ́n ti máa gbèrú program yẹn wá bá dáadáa. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀? Wọ́n á ti gbèrú program yẹn wá bá. Ó ní mission, ó ní mission fún lady Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yẹn, ó ní mission fún. Tí ó bá ní mission fún, nínú kọ́ pé bóyá glory arábìnrin yẹn ló fẹ́ gbà. Ìdí nìyẹn tí ó fi wá solution sí kólòsì tó ń fà, because tó bá yẹ pé kò ní mission fún ni, ìgbà tí lady yẹn fa kólòsì, ṣé kò òun ò níṣẹ́ kólòsì ni? Ẹ bá ń share program yẹn, ẹ double tap ẹ, ẹ bá mi share. Ṣé òun ò níṣẹ́ láti lè gba kólòsì yẹn lọ́wọ́ ẹ̀? Ṣé kò níṣẹ́ lọ́wọ́? Ẹ gbọ́ mi? Because kí nìdí gan tó fi fẹ́ náà? Ẹ wá wo bọ̀bọ̀ tí wọ́n sọ wípé tó ní tí Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà bá ti mu cocaine, tó bá ti yó, kò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n dẹ̀ ní bọ̀bọ̀ yẹn rape. Tá bá wò dáadáa nínú interview tí máa yìí ṣe interview ẹ̀, tá bá wò dáadáa, that's mean pé bọ̀bọ̀ yẹn rape ẹ̀ tó tọ́, because èèyàn tó bá ti mu colos kò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́ tó tọ́. Oníwọ̀ ló máa gbé wọnú ilé. Ọkọ Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà gangan tó pèrè ẹ̀ lólùṣọ́, ọ̀gbá olùṣọ́ olórí burúkú, ibo lòun wà ń gbà yẹn nígbà tí lady yẹn ń fa cocaine, nígbà tó mu skúṣì? Níbo ló wà? Ẹ gbọ́ mi? Níbo? Ẹ bá ń ṣí ẹ, ẹ bá ń ṣí ẹ, ẹ bá ń double tap ẹ náà. Níbo ló wà? Níbo ló wà? Níbo lolùṣọ́ yẹn wà? Ọkọ ẹ̀ gangan yẹn, níbo ló wà? Ànágbákò làwọn wòlíì iṣẹ́ olórí burúkú ni wọ́n. Owó olówó náà ń wá kiri. Àwọn onítíátà nǹkan sàgbà tó pé olórí burúkú náà lẹ́yìn onítíátà.
Tí ẹ bá ríyàn tó sòótọ́ ọ̀rọ̀ fún yẹn, ẹ̀ nígbà gbọ́bọ̀ ẹni tó ti popular tíjú ẹ ti lọ gbìnrìngìndìn, òun lẹ máa ń wá kiri, torí ẹ̀ náà máa kó sọ́wọ́ náà ni. Ṣe bó ti kú báyìí, ẹ lọ jòkó ẹ, ẹ mú olùṣọ́ yẹn dáadáa, ẹ mú dáadáa, kò yẹ yín bẹ́ẹ̀. Ẹ bá ń double tap ẹ, ẹ bá ń double tap ẹ, ẹ kọ́ gbélé iná ẹ. Mo tún sì ń bọ̀, part two ń bọ̀, ó ń bọ̀ láìpẹ́.